Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Gbogbo ìjọ tí wọ́n bá gbé ẹjọ́ wá bá ẹ, wádìí kó tó dájọ́. Àìmọye ẹni táyé ẹ ti tó ti tẹ̀ síbi tí kò tẹ́ lọ, tí ò tẹ́ lọ́rùn nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí wọ́n gbé ẹjọ́ èèyàn kan dé, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ onítọ̀hún ni wọ́n náà bá join ní wọn stupidly without confirming anything. Wọ́n ní lágbájá yìí máa ń jalè. Ah, the next day tí wọ́n náà ní wàá tún pẹ̀lú mi, ọkùnrin tó ń lọ yẹn àló lè ní, àló lè ní, èwo ló ṣojú ẹ̀? Al-Qur'ani ní.
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين.
Al-Qur'ani ní yá ayyuhal ladina amanu.
آمنوا.
Gbogbo ẹ̀yin tẹ́ gbèmí Ọlọ́run bá gbọ́ o.
إن جاءكم فاسق بنبأ
Tí wọ́n bá mú ròyìn kan wá bá yín, ẹ wádìí, ẹ bá wọn fẹnu destroy ẹnu ẹni ẹlẹ́ni níbi ọ̀rọ̀ àsọjù, àrọ̀ tí wọ́n sọ tí wọ́n náà mọ̀ díẹ̀.
فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. تصيبوا قوما بجهالة.
Kò má wàá lọ máa ṣe àwọn èèyàn pẹ̀lú àìmọ̀ kan. Kò má wàá lọ máa destroy àwọn èèyàn pẹ̀lú àìmọ̀ kan. Kò má lọ máa ṣe lọ́hùn pẹ̀lú àìmọ̀ bijahalatin, ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀. Torí pé ẹnu ẹnìkan dùn, ó mọ̀rọ̀ package, ó dẹ̀ ti palẹ̀ mọ́ ara ẹ̀, ó mọ̀ tóun máa ṣe, ó mọ̀ bó ṣe, ó dẹ̀ ti róní kejì yẹn pé eléyìí oníbínú ni. Tá bá ti débi tá a máa ti kọ́kọ́ provoke ẹ̀, tí bá ti provoke yẹn, wọ́n máa ṣe gbogbo gbùrùgbùrù ni a máa ìwọ náà wá accept. Wọ́n ní an tusibu qawman
بجهالة فتصبحوا على ما فعلتم نادمين.
ó ní Tusbihu ala ma fa'altum nadimin. Kó má wàá kábàámọ̀, torí tó bá realize pé ẹnu yẹn kàn dùn ló fi gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́. You have spread the rumour of somebody somewhere, somehow destroy the personality of onítọ̀hún. Onítọ̀hún yóò rí ìgbésí ayé ẹ̀ lò mọ́ nítorí ìsọkúsọ tí wọ́n sọ ń pa ẹ̀. Ah, àlùfáà yẹn ni wàá padà. Alukurani sọ wípé wàá kábàámọ̀ ló jẹ́ ká fún olórin kan wọ́n wípé fi nasmil kalami.
أوصيك في نسب الكلام بخمسة.
إن كنت للموت شفي
موتيها، إن كنت للموت شفي موتيها، لا تغفلن سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا، والكيف والكم والمكان جميعا.
Àlùfáà yẹn ni.
أوصيك في نسم الكلام بخمسة.
Àwọn onímọ̀ ń kìlọ̀ fún ẹ nínú ọ̀rọ̀ tó bá fẹ́ dá sí, wádìí nǹkan márùn-ún, the five W's. In any issue you are going to make a contribution to, make sure you seek out the five W's. Seek out why, when, who, what and whom.
أكرمكم الله.
Why, where, who, what and whom.
لا تغفلن.
Má gbàgbé o.
لا تغفلن سبب الكلام ووقته.
Sábàbà al-kalam. Má gbàgbé, má fọnú fọ́ra, kó make sure pé o mọ kí ni sábàbí ọ̀rọ̀ yẹn, kí ló pilẹ̀.
والكيف والكم والمكان جميعا، والكيف والكم والمكان جميعا.
Má gbàgbé sábàbà al-kalam. What is the reason? What is the motive behind a situation?
Wal kayfa, how did that matter even?
سبق الكلام ووقته.
Báwo ló ṣe bẹ̀rẹ̀ gan-an? Ó kàn débi kan rẹ́nìkan tó mú irin tó la mẹ́nìkan lórí, ó sì ń bẹ̀ kó mọ̀ pé ìyẹn ló kọ́kọ́ ju òkúta bá. Ó wá sọ fún pé ó ṣe lè lani mọ́ lórí. Ìwọ ò mọ̀ pé òun ti kọ́kọ́ ju òkúta. Gbogbo ẹni máa ń dá sí ọ̀rọ̀ wàá béèrè wà ní kéyìfà, báwo lọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀? Èèyàn kan, èèyàn mélòó ní bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yẹn jọ tí ó bẹ̀rẹ̀?
والمكان
Níbo lọ̀rọ̀ gangan ti wáyé?
والكيف والكم والمكان جميعا.
Ó ní ṣe irú situation yẹn ó affect, ó bring about injustice, because ẹnìkan á kàn lọ sí á lọ fẹjọ́ ẹnìkan sùn. Àwọn security agencies wa, you have a responsibility to make sure you investigate the matter thoroughly. Investigate it thoroughly. Don't just pass an unfair judgment on somebody without proper investigation into the matter. If it is going to take you a year, 2 years to investigate the matter and get to the bottom of the matter, then do so. That is what you should do. Because at the end of the day, and to see common bija ala, ẹ máa punish ẹni tí ó ṣẹ̀ pẹ̀lú àìmọ̀kan torí pé nìkan ẹnu ẹ dùn.
بجهالة.
Ẹ sọ ẹlòmíì di aláìmọ̀ṣe, ẹ bàjẹ́ ọmọlúwàbí ẹ̀jẹ̀ torí pé nìkan mọ̀rọ̀ sọ.
الله.
Ẹlòmíì kan gbéròyìn kan dé, bó ṣe gbéròyìn ẹni tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun kò tiẹ̀ gbọ́n kan sọ̀rọ̀ ẹ̀ bọ̀ tó kàn ní pé tóun bá débi kan, àwọn èèyàn máa yínú sóhun, wọ́n máa kí lòun ṣe ló tó fà ní pé àṣewọ̀ ló sọ̀rọ̀ òun láì dáa. Làlùkùránì ṣe sọ pé làtẹ́fù mọ́lẹ́ sàlákà bí ilmu.
ولا تكف ما ليس لك به علم.
Ó ní
إن السمع والبصر والفؤاد
kúlù.
كل أولئك كان عنه مسؤولا.
عنه.
Ẹ̀yin reporters tẹ́ ń report to news. Mo rí news kan láàárọ̀ yìí, tẹ́nìkan lọ májì fídíò méjì kan pọ̀ tó ń accuse ọ̀rọ̀ tí president ti sọ ti pẹ́, tó kàn ń sọ̀rọ̀ lọ́n tiẹ̀. Òun wá lọ májì fídíò kan tó ń béèrè question kan tó wá ń ṣe déédéé nǹkan tí president ń sọ láti lè try láti prove wípé owó tí government náà wọ́n recover wọ́n ti ná, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ gbé gbogbo yẹn sórí TV, ẹ gbé gbogbo yẹn sórí social media.
ولا تكف ما ليس لك به علم.
Máa ní sàlẹ̀ kàbí àìmọye fake news lórí social medias. Tó bá tún wá gbede ìwọ tọrọ òye náà wàá bá wọn spread ẹ̀, wàá tún máa wá sọ fún yàn lórí social media yìí pé ẹni tí ò bá bẹ́ẹ̀ spread ẹ̀, wọ́n tún máa ṣèpèlera rẹ̀ torí gbogbo ìpè tó sẹ́fẹ̀ wọ́ ló ní o.
ما شاء الله.
Máa spread nǹkan tí ń mọ̀. Wọ́n á sọ pé if you fail to spread this thing to 20 people, ayé mi máa da sí ìwọ tó láyé rẹ̀ ọba jẹ́ ìní náà ní ọba jẹ́ torí kò sí ètò kìíní.
ما شاء الله.
No, alátẹ́fùmọ́ lẹ́sẹ̀lẹ́kà bí ilmu.
ولا تكف ما ليس لك به علم.
Ntí ò bá yé yẹn, èyàn wádìí ni. Òun ló jẹ́ kí Sayyidina Umar nígbà tí wọ́n sọ fún yín pé ọmọ gọ́vnọ̀ ó gbá ọmọ Christian kan létí, the first thing he did was to say, were you present?
رضي الله تعالى عنه.
Ó ń bèèrè lọ́wọ́ bàbá ẹ̀. Bàbá ẹ̀ ní mi ò sí mbẹ̀, ọmọ mi ló sọ fún mi. À oníwò lẹ́nu inú ọ̀rọ̀ yìí, ọmọ ẹ̀ dà? Wọ́n á pè ọmọ. Sayyidina Umar wá béèrè lọ́wọ́ ọmọ pé ṣé lóòótọ́ ló gbá ẹ létí?
رضي الله تعالى عنه.
Sayyidina Umar ó ní bẹ́ẹ̀ ni sà, ó gbá mi létí. Sayyidina Umar tún wá wò ó pé èèyàn ní ẹ̀nà ó lè parọ́, ẹni tó ló gbá ẹ létí yẹn dà, ẹ pè fún mi.
Síwájú rere.
Wọ́n wá pè yẹn náà dé. Ìyẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wá so gba létí lóòótọ́? Ó lóun gba létí. Àti wá kọ̀nfàmù ọ̀rọ̀ báyìí. Ṣé iná Umar wa ni ẹ mú? Ó ní ẹgbàá kan tó máa ń pè ní àdúrà tí ṣe iná Umar ó wá mú ẹgbàá yẹn wá, ó wá mú fọmọ Kírísítẹ̀nì, ó ní nà nà claim tó ń claim yẹn pé òun ọmọ ọlọ́lá yẹn nà nìyẹn bá fún lẹ́gbàá.
الله.
Ẹ̀mí ló gbá ẹ létí ẹ̀ẹ̀kan, òun náà nà lẹ́ẹ̀kan ló wá fún lẹ́gbàá. Ṣé iná Umar ṣẹ̀ṣẹ̀ wá gba ẹgbàá fúnra rẹ̀, ó tún wá tún nà. Àwọn aṣíwájú rẹ̀ nù.
يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط.
ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا.
واعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون.
واتقوا الله بما تعملون.
Al-Qur'ani ní ṣúwádà
على بالقسط.
Ẹ jẹ́ni tí ó máa jẹ́rìí pẹ̀lú déédéé.
ولا تجرمنكم شنآن قوم على ألا تعدلوا.
Kẹ má wàá di wípé ẹ máa wá lọ yẹjìrìmọ́nà kọ́míṣánná, ẹ máa deprive àwọn ìjọ kan tí problem wà láàrin yín.
اعدلوا.